Ìjà burúkú tó wà láàrin àwọn gbajúgbajà olórin fújì méjì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma, àti Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Táyé Currency, ó mà tó ti gbọ̀nà míì yọ, tí kò sì dájú pé ìjà náà yóò parí ní ìgbàkúùgbà sí àsìkò yìí o. Lórí àṣírí tuntun tí Táyé Currency tó ṣẹ̀ṣẹ̀ tú, tó fẹ̀sùn kan Pasuma pé ó fẹ́ bayé òun jẹ́ àti pé eré bóun yóò ṣe ṣubú ìní ọmọ ìyàwó ànábì gẹ́gẹ́ bá ṣe ń pe Pasuma ìní òun sá kiri báyìí. Afẹ́ni tí kò bá mọ̀ bó ṣe ń lọ rárá ìlókù ni kò ní mọ̀ pé ìjà burúkú ti bẹ́ sílẹ̀ láàrin Pasuma àti Táyé Currency láti nǹkan bí oṣù kẹsàn-án ọdún tó kọjá, tó sì jẹ́ pé dàsìkò yìí kí ni àárín àwọn méjèèjì kò gún régé, kódà tí wọn kò fẹ́ fojú kanra wọn láti oṣù kẹsàn-án ọdún tó kọjá tí wọ́n ń sá fúnra wọn, tó sì jẹ́ pé ìjà àti èpè burúkú làwọn olólùfẹ́ àwọn méjèèjì nínú àwọn gbéra wọn ṣẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ṣá o, lẹ́yìn tí àwọn àgbààgbà olórin fújì bíi Alhaji Kollington Àyìnlá tó jẹ́ bàbá gbogbo onífújì àti máyégún ilẹ̀ Yorùbá Alhaji Wasiu Àyìndé Ọlásùnkànmí Anífowóṣe Marshal, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate, ti gbìyànjú láti parí ìjà náà láti bá àwọn méjèèjì sọ̀rọ̀, èèyàn Pasuma àti Táyé Currency. Níṣẹ́ ló dàbí pé ọ̀rọ̀ yìí kò tíì tán o, bẹ́ẹ̀ ni kò sì tíì rẹ̀ ìjà àwọn méjèèjì. Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí, the 13th of February 2025, kí ni ìjà Táyé Currency àti Pasuma má gbọ́ náà mí yọ, nígbà tí Táyé Currency fẹ̀sùn burúkú kan Pasuma níta gbangba pé ó fẹ́ bayé òun jẹ́, eré bí òun yóò sì ṣe ṣubú tóun kò ní jẹ́èyàn ìní Pasuma ní ló ń sá kiri. Ní ìlú Ọbádà Oko tó wà nítòsí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn tí Táyé Currency ti lọ kọrin, inú mà ti sọ̀rọ̀ yìí. Ó jẹ́ kó di mọ̀ pé Pasuma ti sọ fún gbogbo ayé, ó ti kéde lẹ́yìn tán báwọn méjèèjì sọ̀rọ̀ pé kọ́lọ́mú dá ọmú ìyá ẹ̀ gbé, ìyẹn pé kó ní kálukú máa ṣe nǹkan ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìní ọ̀rọ̀ dà láàrin àwọn méjèèjì, tó sì ní òun ti gba kádàrá òun, òun ti ń báyé òun lọ. Òun nígbà tó jẹ́ pé bí Pasuma ṣe sọ̀rọ̀ náà, ayé òun ò bàjẹ́, òun rí jẹ, òun rí mú, òun rí lò, gbogbo ojoojúmọ́ ní ìgbéga ńlá ń bòun, tí Pasuma náà tí ìgbéga ń bòun náà lójoojúmọ́. Ó ní ṣùgbọ́n bí Pasuma bó ṣe wá lọ ń ba tòun jẹ́ lẹ́yìn, tó jẹ́ pé gbogbo àwọn olówó, àwọn èèyàn pàtàkì tó máa ń náwó fóun ìní Pasuma ń pè pé wọ́n gbọ́dọ̀ náwó fóun mọ́, wọ́n sì gbọ́dọ̀ pé òun ṣeré mọ́. Ó ní ìyẹn ti pọ̀ ju ní tí Pasuma ní tó yẹ kó máa ṣe lọ, tó sì ní tóun bá bẹ̀rẹ̀ pẹ̀lú Pasuma, ara ẹ̀ kò ní gbé, yóò di wàhálà, nítorí pé pẹ̀lú bó ṣe ń ní kóun má kọ́ má pè òun sí eré ká sì má náwó lágbo náà. Ó ní Ọlọ́run ṣe fóun, òun sì ń fojoojúmọ́ tẹ̀síwájú. Gbàrà tí Táyé Currency sọ̀rọ̀ yìí, láriwo ńlá mà sọ lórí ẹ̀rọ ayélujára tí àwọn olólùfẹ́ àwọn méjèèjì tó bẹ̀rẹ̀ ìjà. Ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá ìyún Pasuma kò sọ̀rọ̀ tàbí fèsì lórí ẹ̀sùn burúkú tí Táyé Currency ṣẹ̀ṣẹ̀ fi kàn án níta gbangba yìí.